Erùpẹ̀ lásán lásán tó ṣe lógo, mo wá yìn ọ́ lógo ni. Èmi erùpẹ̀ lásán lásán tó ṣe lénìyàn, mo wá yìn ọ́ lógo ni. Èmi erùpẹ̀ lásán lásán tó dá lọ́lá, mẹ́bí mo wá yìn ọ́ lógo ni. Ọlọ́run nínú àwọn ọ̀run, ọjí kan lù kan pa, ọ̀pá kan wò kan yè. Gbanigbani tí à ń sáyà, bàbá mi lànà, bàbá mi lónìí, bàbá mi títí ayé àìnípẹ̀kun. Mẹ́bí mo wá yìn ọ́ lógo ni. Ọ̀rọ̀ mi ò gbẹ́jọ́ wẹ́wẹ́, kí n ṣáà mọ́ dúpẹ́ ló tọ́, kí n ṣáà mọ́ gbé ọ̀gá ni. Gbogbo ibi táyé sọ pé kò sọ́nà ló ti bá mi la express sí gbaragada. Mo ní mo wá forí balẹ̀ fún ọ ni. Kábíyèsí Olódùmarè, mi máa yìn ọ́ lógo ni. Mo wá gbé ọ̀gá ni. N ní ẹjọ́ wẹ́wẹ́ kan tí mo fẹ́ wí, n láròyé kan tí mo fẹ́ ṣe ju pé kí n ṣáà mọ yìn ọ́ ni. Kí n mọ̀ sọ pé sàdánkátà rẹ, dàńṣákì Elédùmarè. Bàbá mi lánàá, bàbá mi lónìí, bàbá mi títí ayé àìnípẹ̀kun, ọ̀rọ̀ kàǹkà tí gbénú ọmọ ènìyàn fọ̀hùn, gbanigbani tí ayé ń sáyá. Mo wá yìn ọ́ lógo ni. Gbogbo yín tí ẹ ti darapọ̀ mọ́ mi lóòrè ní, ṣẹ́jọ́ wẹ́wẹ́ lẹ́yìn ń wí. Ṣé ń pé ìní ṣé ń gì lápò? Ṣé ń pé agbára ní ń ro mí? Ẹ ò sì dúpẹ́ tiẹ̀, kó mọ̀ yin adániwáyé lógo, kó mọ̀ yin Elédùmarè lógo. Bó o bá gbọ́ ohun tí ń kán nínú yàrá ará ilé kejì ẹ, ó mọ yíra ńlẹ̀ báyìí tó mọ̀ sọ pé, "À, kí ni mo gbé fún ọ jẹ Elédùmarè tó fi nífẹ̀ẹ́ mi tó tó báyìí?" Kó bóyá kí n sọ fún ọ pé kó fi wà jọ ọlá. Kájọ máa yin Elédùmarè lógo. Gbogbo ẹ̀yin tèmi tí ẹ wà nílé, tí ẹ ti darapọ̀ mọ́ mi lóòrè ní ẹ, kí tí wọ́n máa kí yín kó àmójúbà. Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ tèní lórí Kaftan Television Yorùbá tìyín. Pẹ̀lú èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ọlá Ọ̀nàbàjọ, Èdìdí Ìfẹ́, Aláṣàkẹ́ tìyín gangan tí ò common. Bẹ́ẹ̀ dẹ̀ rí àlejò mi tí a jọ máa sọ̀rọ̀ léni, arẹwà náà ni wọ́n. Wọ́n ti wà níkàlẹ̀, wọ́n ti wà ní digbí. Tó bá tó àsìkò, ẹ máa rí ojú tiwọn. Ọ̀rọ̀ mọ̀rọ̀ kékeré tí mo kọ́ fún wa lóòrè ní, òun náà ni mo pe àkórí ẹ̀ ní má ya àfibìsú olóore. Bàbá rẹ̀ ni tó ṣe ọ́ lóore, òrè kínkín, òrè tó pọ̀, òrè lòrè ń jẹ́. Lápá ibi tí mo máa dúró sí lénìí nípa ká má máa ya àfibìsú olóore, òun ni pé ọ̀pọ̀lọpọ̀ wa a máa ń gbé oore lórí ìdùnwọ̀n. Pé àwọn èrè kí náà ló wá ṣe? Kí ló ṣe fún mi? Tẹ́nìkan ò ṣe rí. Ẹ yé jẹ́ ká máa gbé oore lórí ìdùnwọ̀n mọ́. Ẹ̀mí àfibisú olóore ni. Tí èèyàn bá ṣe é lóore tí ò ju kínkín lọ, dúpẹ́ lọ́wọ́ ẹ. Bí èèyàn bá fún ẹ lógún náírà, má sọ pé kí ni ń fi ogún náírà ṣe. Ọ̀pọ̀lọpọ̀ ló ní ogún náírà yẹn lọ́wọ́ tí wọn ò sì ní fún ọ. Mọ́ dúró de ìgbà táwọn bá fún ẹ ní mílíọ̀nù kó o tó dúpẹ́ oore. Ó ṣe é ṣe kó jẹ́ aṣọ lásán ni wọ́n bá ẹ ká wọlé látorí wáyà nígbà tó òjò fẹ́ rọ̀. Ó ò sì ní kí wọ́n pé ẹ mọ̀ ṣe wọn àná, ìyá alámọ̀yín, ìyá àtàmẹ̀dùn, mo mọ̀ dúpẹ́ dúpẹ́. Bọ́n bá fi aṣọ òun lẹ̀ lórí wáyà, tátẹ́gùn bá fẹ́ lọ ńkọ́? Bátẹ́gùn ò fẹ́ lọ, bójò bá tún pa á tó ré jábọ́lẹ̀ tó ṣẹ̀ wá tún bẹ̀rẹ̀ iṣẹ́ ẹlẹ́ẹ̀kejì. Òré pọ̀, òré kéré, òré tóbi, òré fúyẹ́, ẹ jẹ́ á ní ẹ̀mí tí ń dúpẹ́ oore. Ẹ má jẹ́ ká máa ṣe iṣó lolókùnrùn fi ń dúpẹ́ lọ́wọ́ ẹni tí ń wò ó sàn. Ohun tí ò dáa ni.
Yorùbá sì máa ń sọ̀rọ̀, wọ́n ní yiniyini kẹ́ni ó tún ṣe mí. Bí èèyàn bá ṣe ó lóore bí ò tiẹ̀ jọjú, ìwọ ò ṣe sọ pé, "À, ẹ mọ̀ ṣe hun àná, ẹ máa ṣe hun ìjẹta, mo máa dúpẹ́ gan ni, àbùsí Èdùmàrè." Kó o wá wò ó, ohun tẹ́lẹ̀dùmarè pàápàá ó dá lára nínú ayé rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ wa la ti sọ oore nù láti ọwọ́ Elédùwà pàápàá nípasẹ̀ àìkí ń lè dúpẹ́ oore lọ́wọ́ ọmọlàkejì wa tá a fojú rí. Ábèlè ń tàsé Elédùwà tèmi àti ẹ ò rí bó bá ṣe wá lóore. Ẹ dákun, ẹ jẹ́ ní ọkàn tí ń dúpẹ́ oore, ká ní ọkàn tí kò ní jẹ́ àfibisólóore. Nítorí pé ká lè bá máa rí oore tó pọ̀ gbà lọ́wọ́ èèyàn àti lọ́wọ́ Ọlọ́run alààyè. Orí ètò ìjíròrò òwúrọ̀ ni mo ṣe wà bí mo ṣe sọ fún wa. Ṣùgbọ́n mo fẹ́ dé òkè lọ́hùn kí n lè fi ẹsẹ̀ rajó díẹ̀, kí wọ́n fi ijó kí n fi gbé àlejò mi kẹ̀kẹ̀kẹ̀ sórí ìjókòó. Ẹ kú kalẹ̀, ẹ má tí ì lọ síbi kankan, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Fún àǹfààní ẹni tí ẹ ṣẹ̀ ń darapọ̀ mọ́ mi kó tó di pa lọ sílé agbára lẹ́ẹ̀kan. Mo sọ pé mo fẹ́ rè fi ijó gbé àlejò mi gẹ̀gẹ̀gẹ̀ sórí ìjókòó. Àlejò mi náà sì ti wá wà ń kalẹ̀ báyìí, wọ́n ti wà níbí. Arẹwà ni wọ́n, àwọn eléyìí, wọ́n fine. Wọ́n fine gan. Àlejò mi, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ rọra mà.
Ṣé dáadáa lẹ dé?
A dúpẹ́.
Ẹ ǹlẹ́, gbogbo ilé ńkọ́?
A dúpẹ́ mà.
Ah, ọ̀gá, ṣé ẹ rí èèyàn sọ fún yín nígbà tẹ́ ń bọ̀ lọ́nà pé ẹ rẹwà? Ah, ó ga jù. Ẹ kú, a kú ìlú wa yìí.
Àwa nìyẹn o.
Yóò dá, yóò dá láṣẹ Ọlọ́run ọba. Ẹ ti rí ojú àlejò mi pé ojú wọn sparkles, on glitters, ó ń dán. Ẹ bá ń ṣàfihàn ara yín fún àwọn ará ilé.
Orúkọ tèmi ni Ẹwà Àdàbà. Mo máa ń kọ gospel, orin gospel.
Gospel musician.
Yeah, gospel musician.
Bí àwọn ará Ìbàdàn ṣe pè náà. Gospel musician. Àbí ọmọ Ìbàdàn lẹ́yìn?
Irọ́, mi ò ṣe ọmọ Ìbàdàn. So, bó ṣe jẹ́
Ẹ fẹ́ sọ ọmọ ìlú ibi tẹ́ ẹ jẹ́ fún wa.
Well, èmi wọ́n bí mi s'Èkó.
Ẹ gbọ́ nínú ìwé ìtàn pọ́n bí yín s'Èkó.
Irọ́, mo mọ̀ ní gbogbo education mi náà Èkó náà dẹ̀ ni.
Èkó ni.
But àwọn òbí mi wá láti Abẹ́òkúta.
Ah, ẹ sì wá ní bọ̀. Mo pẹ́ fẹ́ sọ pé, but o, ará Ghana ni mí o.
Irọ́, ará Nàìjíríà ni mí. Bẹ́ẹ̀ ni. Ọmọ bíbí ilẹ̀ káàárọ̀ òjìrè ni mí.
Ṣe ìmúra yín gan-an, ó jọ ti ọmọ ilẹ̀ káàárọ̀ òjìrè. Ẹ tí mo ń jí yín wò látàárọ̀ tẹ́tí dé, mo ṣáà ń jí yín wò ní pé ó ga, ó ga. Ọmọ ní bùbá àti ìró tó dúró lọ́rùn ẹ̀ dédé dédé. Ó set. Ẹ jẹ́ ká mọ ẹni tí Ẹwà Àdàbà jẹ́. Ẹ ti ń ṣàlàyé lọ fún wa, bí a kì í ṣàlàyé síwájú sí gbogbo àwọn iṣẹ́ tí ẹ máa ń ṣe àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Gẹ́gẹ́ bí mo ṣe sọ síwájú, mo máa ń kọ orin gospel. At the same time, fashion designer tún ni mí. Bẹ́ẹ̀ ni. A máa ń ránṣọ fún àwọn èèyàn. A máa ń design aṣọ.
Àwọn iṣẹ́ tí ẹ máa ń ṣe nìyẹn.
Bẹ́ẹ̀ ni mà.
Ẹ sì gbọ́ àwọn iṣẹ́ tí àlejò mi máa ń ṣe. Olórin ẹ̀mí ni wọ́n, wọ́n sì tún ń ṣe aṣọ tí àwọn èèyàn máa ń wọ̀. Irú eléyìí tí àwọn fúnra wọn wọ̀ yìí. Ẹ jẹ́ n ṣe báyìí. Ẹ jẹ́ n kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi láti ṣe aṣọ ṣíṣe, fashion designer, aṣọ rírán.
Bẹ́ẹ̀ ni.
Báwo ni ó ti tó gbà ó tẹ́ ti wà nídìí iṣẹ́ aránṣọ?
Ah, láti 2009.
2009.
Bẹ́ẹ̀ ni.
2009. Ah, ilẹ̀ mọ̀ ti ta ṣì náà. Ilẹ̀ ti ta ṣe ó ń lọ bí ọdún bí 12 Kọ́hún.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Tí ẹ ti ń rán aṣọ. Kí lẹ ṣe bára yín nídìí iṣẹ́ aránṣọ? Ká máa ránṣọ.
Ó jẹ́ láti kékeré tèmi. Nǹkan kí nǹkan tí n bá ti rí, ìbá jẹ́ paper o, ìbá jẹ́, màá ṣáà mú, bó ṣe kí n fi gum lẹ̀. Kí ṣá, màá wọ̀ fún baby. In fact, ní kékeré ìyá baby ló máa ń pè mí.
Kábíyèsí Ọlọ́run.
Torí Bí o tí bá ti gbé bèbí báyìí, gbogbo nǹkan tó wà ní mind mi ni pé kí n ṣáà ránṣọ sí lọ́rùn. So láti kékeré yẹn ni passion yẹn ti wà fún mi. So bí mo ṣe wá lọ sí ìgbà tí mo parí OND mi ní Laspotech, instead kí n lọ ṣe
HND.
No, ẹ mọ̀ pé wọ́n máa tún fún wa ní Instead kí n lọ ṣe IT, mo lọ kọ́ṣẹ́ ni.
Ẹ máa ṣe IT.
So èmi ò ṣe IT. IT tèmi mo fi kọ́ṣẹ́ ni because mo feel pé outside of education, èèyàn ní láti ṣe iṣẹ́ ọwọ́. Though part time ni mo ṣe. So bí mo ṣe kọ́ iṣẹ́ yẹn, kódà ọwọ́ ẹni tí ń ti kọ́ gan, ọwọ́ ẹgbẹ́ mi ni. Bí mo ṣe kọ́ iṣẹ́ yẹn tí mo rí pé okay, mo ti mọ̀. Ìgbà tó wá yá, mo tún wá lọ sí fashion school gangan ní Rhoda Michael. Ibẹ̀ yẹn la ti wá lọ tún fi kọ́ ní ìmọ̀ ẹ̀kọ́, like mo gba higher diploma certificate níbẹ̀.
Níbẹ̀.
So wípé anywhere tí n bá lọ lágbàáyé o, certificate mi, mo lè
Ó gbé yín wọ anywhere lọ.
Pẹ̀lú iṣẹ́ tailor, fashion designing.
Ní ṣe pé à ń ṣe iṣẹ́ Àránṣọ.
Bẹ́ẹ̀.
Ṣé níbi ọdún 12 sẹ́yìn yìí náà lẹ ti lọ gba àwọn oyè tẹ́ ń sọ yìí?
Bẹ́ẹ̀ ni mà.
Láti bí ọdún 12 sísìn lẹ ti wá mú iṣẹ́ ká ránṣọ, fashion designer lọ́kùnkúndùn.
Bẹ́ẹ̀ ni, Bẹ́ẹ̀ ni mà.
Nígbà tí ẹ bẹ̀rẹ̀ iṣẹ́ àránṣọ, báwo ló ṣe rí? Báwo ló ṣe bẹ̀rẹ̀ pẹ̀lú yín?
Ọ̀, téèyàn bá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ nǹkan, kò lè dánmọ́rán báyẹn náà. Ẹ máa máa yọ síra wọn ni, but gradually, àwọn èèyàn mọ̀ mí mọ̀ nǹkan tí mò ń ṣe. In fact, a lot of people tí mò ń ṣiṣẹ́ fún gan, wọn kì í ra aṣọ wá fún mi. Wọ́n á pè mí ní àwọn fẹ́ lọ sí òde báyìí, kí n design aṣọ fún wọn. Colour báyìí láwọn fẹ́. So èmi ni mo máa mú kan, èmi máa fi kún èkejì.
Èkejì tó máa fi dodidi.
Bẹ́ẹ̀ ni.
Ẹ fi ọ̀kan kún èjì tó fi dodidi. Ó túmọ̀ sí pé ẹ̀yin tún gbé iṣẹ́ aṣọ rírán tí yín gan, ẹ tún gbé lọ sí ìpele tó tún Tó yàtọ̀.
Tó tún yàtọ̀. Bẹ́ẹ̀.
Ó dáa. Nídìí ìgbà tí ẹ ti wá ń ṣe iṣẹ́ aránṣọ yìí, kí ni àwọn nǹkan tí ẹ ti bá pàdé, bóyá àdojúkọ àbí nǹkan kan?
Ah! Àdojúkọ wà o.
Ẹ ṣe àwò díẹ̀.
Because ẹ wá pàdé àwọn customer mi tó jẹ́ pé ẹ ti máa wò pé eléyìí owó wà lọ́wọ́ ẹ̀, ẹ need láti ẹ ti gba advance. But tẹ bá ṣe tán, wọ́n lè ní nǹkan tẹ́ ẹ rán táwọn lọ́rùn.
Kábíyèsí, torí wọ́n sì fẹ́ sanwó ni.
Wọn ò ní gbà, wọn dẹ̀ ní fún yín lówó torí wọ́n fẹ́ fún yín lówó. Ẹlòmíì tẹ́ wò pé à, mo ti bá ṣiṣẹ́ lẹ́ẹ̀kínní, mo ti bá ṣiṣẹ́ lẹ́ẹ̀kejì, ó fún mi ní owó pé ẹ wá tí ẹ ṣiṣẹ́, ẹ gbé lọ, wọ́n á gbà. But fún yín láti ti wá rí owó yín gbà, ó máa di wàhálà. Ṣé ẹ dẹ̀ mọ̀? Wọ́n máa ń ní customer is always right. Ìwọ tó dẹ̀ fẹ́ gba customer, wà á tún ṣọ́ ọ̀rọ̀ ẹnu àti ìwà wù because èyí tí wọ́n fẹ́ dì mú yẹn gangan lọ́ fẹ́.
Bẹ́ẹ̀ni. Lọ́ fẹ́.
So bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, but ju gbogbo ẹ lọ, sùúrù lèèyàn máa ní pẹ̀lú wọn tí èèyàn bá fẹ́ lọ pẹpẹ. Customer mi ìdẹ̀kẹ̀rẹ̀, iṣẹ́ kékeré ló máa gbé fún èèyàn. Tí èèyàn máa ṣe dáadáa fún láti bẹ̀, á polongo èèyàn, èèyàn á bá àwọn èèyàn gidi pàdé. Ẹni tí èèyàn ò fojú sí rárá nìyẹn. But ọ̀pọ̀lọpọ̀ tí èèyàn máa fojú sí pé, ah, àwọn yẹn gangan.
Ọ̀yọ́. Àwọn yẹn gangan Ọ̀yọ́ òòlù lẹ wà.
So bó ṣe jẹ́ nìyẹn. Bẹ́ẹ̀ni.
Bó ṣe wà ní líìkì náà ni. Ó wà ń gbàǹjà, kò sí ibi tí wọ́n ti ká di ìyálẹ́.
Bẹ́ẹ̀ni.
Nídìí iṣẹ́ aránṣọ, ẹ ní àwọn èyí tí ó dàbí àdojúkọ ó pọ̀ níbi ètò ìṣúná, níbi ètò aṣọ ńkọ́, ṣé kò sì sí pé bóyá ẹnìkan fọlọ́pàá gbé yín o, àbí aṣọ àti ẹ bá aṣọ mi jẹ́ àbí nǹkan kan?
Oh, ṣé rí tí bá aṣọ jẹ́ yẹn? Kò sí bí ẹ ṣe lè mọ rán tó. Àwọn kan wà, mi ì fẹ́ lo ọ̀rọ̀ tó jẹ́ pé Ọlọ́run dá wọn dáadáa.
Dáadáa ní ìdàkejì.
Bẹ́ẹ̀ ni, wọ́n á rí wí. Ṣé o ti yé yín? Ó bá aṣọ mi jẹ́ o, ó ṣe o, ó mọ̀.
Ń yé mi.
But kò sí nǹkan tẹ máa ṣe as a designer torí pé iṣẹ́ tẹ̀yin ṣe, ẹ mọ ibi tó sì ń mú yín lọ.
Bẹ́ẹ̀ni.
Ibi tẹ́nu dẹ̀ dé,
ẹsẹ̀ ò ní dé bẹ̀.
So ìyẹn wà, mo ti bá irú ẹ̀ pàdé, but tí tọlọ́pàá mi ò bá yẹn pàdé rí.
Ọlọ́run ò jẹ́ ó dé àgọ́ ọlọ́pàá.
Ọlọ́run ò jẹ́ Torí mo bọ̀wọ̀ ara mi.
Bẹ́ẹ̀ni.
But pé à, Ṣé mọ̀, èmi náà ni wọ́n gbéṣẹ́ fún tí mo máa ra aṣọ, tí mo máa ṣe gbogbo ẹ̀. Mo ti mọ nǹkan tí mo fẹ́ rán fún yín, kò possible kí n lọ ba aṣọ jẹ́. But bóyá wọ́n rí alternative fún mi bò mí àbí nǹkan kan àbá wò pé à mi ò lówó tí mo fẹ́ san, wọ́n á ṣàrí.
Wọ́n á rí wí.
Nǹkan kan wí.
Wọ́n lè ní apá bí ige gbẹnu, ó gbẹnu ókè.
Aṣọ tó lẹ́, Aṣọ tó wá lẹ́yìn ẹ bàjẹ́ yẹn. Bí ẹlòmíì bá rí, "Ah, aṣọ yìí dẹ̀ rẹwà o." Èló, ẹlòmíì á fìfẹ́ gbà tayọ̀tayọ̀. Ẹ dẹ̀ mọ̀ pé oníkálukú ní taste.
Bẹ́ẹ̀ni,
Bí ń ṣe wà yìí, even tí bá gbéṣẹ́ fún àwọn ọmọṣẹ́ pé ẹ ránṣọ báyìí, ẹ ránṣọ, mo máa wò fínnífínní tí nǹkan kan tó bá yẹ̀ sẹ́gbẹ̀ẹ́ torí pé iṣẹ́ tèmi ni. So ẹlòmíì náà, mo mọ èèyàn kan tó jẹ́ pé kò kọ́ tailor, kò ṣiṣẹ́ tailor, but ó máa máa kọ́ ẹ bó ṣe máa máa ránṣọ. Irú wọn yẹn, wọ́n burú láti ní ní customer. Wọ́n á rí wí.
Wọ́n á rí sọ.
Bẹ́ẹ̀ ni, so bó ṣe jẹ́ nìyẹn.
Ó dáa. Ọlọ́run á máa ràn yín lọ́wọ́ síwájú àti síwájú sí i. Ẹ jẹ́ n sáré bèèrè eléyìí. Mo fẹ́ ká sọ̀rọ̀ tailor ká tó kúrò ní abala tí oní tailor dé. Ká pé ọmọ kan wà nísìnyí o, ó ti ka ìwé 10, ó sì ní àmú fẹ́ kọ́ tailor. Ó máa tó bí ìgbà wo ló máa fi mọ iṣẹ́ à ń kọ́ tailoring?
Iṣẹ́ tailor ó ń lọ, ó ń lọ ni. It's a school. Èèyàn kì í, nǹkan education ò ní end. But èmi ní ọdún kan wípé o fẹ́ mọ̀ basic, basic thing. One year yìí, ó wà okay. Ọmọ tó bá sharp dáadáa. Because nígbà táwa, tèmi lọ sí fashion school, wọ́n máa sọ fún wa ni pé nǹkan tó ń kọ́ wa ò pọ̀. Tó bá ti kọ́ wa ń dẹ̀, wọ́n á ní pé ká lọ sí YouTube.
Kí lọ wo èyí tó kù.
Ká lọ wo èyí tó kù. YouTube dẹ̀ tún ti sáyé dẹ̀rọ̀ náà. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá a mọ̀ ńgbà yẹn kì í ṣe school yẹn gan ló ti kọ́ wa. But I need the practical, ìyẹn ló ṣe kókó. Practical yẹn lèmi ní pé ọdún kan fọ́mọ tí ó serious, ó máa mọ a lot of things. So ọdún kan wà okay. So láti bẹ̀ lọ, òun fúnra ẹ̀ a máa tẹ̀síwájú, a máa ṣèwádìí. Àwọn, wọ́n lè ní pé àwọn course míì wà tó jẹ́ tailoring lẹ́yìn tó wọ fúnra ẹ̀ mọ̀ pé ó ti mọ iṣẹ́ o. Wọ́n lè ní 2 month advanced course. Wà á lọ, wà á tún mọ nǹkan mi.
A tún lọ mọ̀.
Corset tó ń rán sí káàkiri ń sìn, níbi àwọn ọdún kan sẹ́yìn, ìlú òyìnbó la ti mọ̀ pé corset wà, kò common ní Nàìjíríà. But torí pé education ò lópin, a ti mọ̀ ní Nàìjíríà ń sìn, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ti lè rán corset torí wípé wọ́n ń tún ìmọ̀.
Corset.
Yeah.
Kọ́mú. Àbí torí kọ́mú ni àwọn ìyá wa máa ń pè ní corset.
Bẹ́ẹ̀ ni, but ó ti di nǹkan tó ń rán mú aṣọ nísìn, tó jẹ́ pé tó bá rán tán, èèyàn need láti wọ kọ́mú mọ́. Tó bá ti wọ aṣọ yẹn báyìí, ó máa gbé gbogbo ẹ̀ dúró bí ipò wọ kọ́mú ni.
Gbọ̀ngbọ̀ngbọ̀n.
Meanwhile, ó dẹ̀ wọ kọ́mú, wọ́n ti rán gbogbo ẹ̀ mọ́.
Ee, a sì máa sọ̀rọ̀ sí i nípa ọ̀rọ̀ tailoring yìí tí àsìkò tó bá gbà wá láàyè, torí èmi máa ń fẹ́ràn láti máa dá àwọn èèyàn lẹ́kọ̀ọ́. Àwọn ọmọ kéékèèké tí wọ́n wà nílé tí wọ́n ti ẹ̀ ń wò pé iṣẹ́ tailoring jẹ́ iṣẹ́ tó lówó lórí àbí bẹ́ẹ̀ kọ́, gbogbo ẹ̀ la ṣe máa sọ lórí ètò lénìí. Sister mi, ẹ jẹ́ n ṣe báyìí, a fẹ́ dé òkè lọ́hùn ká fi ẹsẹ̀ rájò díẹ̀, kẹ́yìn gan kẹ́ lè sinmi díẹ̀. Orin wo lẹ fẹ́ ká lọ wò nílé ká fi ẹsẹ̀ rájò?
Thank you, Lord.
Thank you, Lord.
Bẹ́ẹ̀.
Láti ọwọ́
Dẹ̀ Agbójúlógún, mo ná Agbójúlógún.
Èwo lẹ fẹ́ mú bẹ́ẹ̀ báyìí náà? Agbójúlógún. Ó dáa. Láti ọwọ́ Ẹwà Àdàbà.
Ẹwà Àdàbà.
Ẹ̀hẹn, lórí YouTube. Ẹ àlejò mi ní ká lọ wo Agbójúlógún. Tí a bá padà dé, wọ́n máa tẹ̀síwájú. Olórin ni wọ́n, a sì máa sọ̀rọ̀ lọ ìdí iṣẹ́ orin lọ́dọ̀ tiwọn. Ẹ kú kalẹ̀, ẹ má ì tí lọ síbi kankan, a padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ìjíròrò Òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Níbẹ̀ tí àlejò mi náà la jọ wà lórí ètò lóore ìní tí a sì jọ ń fi ọ̀rọ̀ ta fi ń jomi toro ọ̀rọ̀. Wọ́n sì wà ń kalẹ̀, wọ́n wà ń digbí. Sister mi, ẹ kú kalẹ̀ lórí ètò lénìí. Ẹ o, kó tó di pé a lọ sí lágbára, à ń sọ̀rọ̀ nípa iṣẹ́ ọwọ́ tìyín tí eléyìí tó jẹ́ iṣẹ́ fashion designer. Mo sọ lẹ́ẹ̀kan pé a sì máa padà lọ síbẹ̀, ṣùgbọ́n ẹ jẹ́ a sáré lọ sídìí iṣẹ́ orin lọ́dọ̀ tìyín. Ẹ̀yin tí ẹ ní iṣẹ́ tó dáa, tó dáa lọ́wọ́ báyìí, tẹ̀ ń ṣe fashion designer, kí lẹ tún ṣe bára yín nídìí iṣẹ́ à ń kọrin ẹ̀mí?
Ṣé wọ́n, àwọn olóyìnbo ní music is spiritual.
Gbogbo nǹkan tí èèyàn bá ṣe tó bá mọ̀ ṣe, torí pé ó wá láti inú ẹni yẹn. So lẹ́ẹ̀kan sí, passion náà ni orin fún mi. Nígbà tá a wà ní kékeré, bàbá mi máa ń play orin Sunny. Orin yẹn ló máa jí wa láàárọ̀. Ṣé ti yé? Sunny, Obey, Àyìnlá Ọmọwúrà. So mo ní interest nínú orin Sunny torí àwọn instrumental background orin. So kíní yẹn máa ń dàbí pé mo wà in another world. Tó tí àwọn, ẹ mọ̀ pé Sunny Adé, wọ́n kọ́kọ́ máa play, yeah, wọ́n lè fi 2 minutes play ẹ̀ lọ. So kíní yẹn ti wà nínú ẹ̀jẹ̀ pé, ah, I love music. I want to listen to music at any leisure time.
Time yín.
So bọ́rọ̀ orin ṣe jẹ́ nìyẹn.
Tẹ́ ẹ wá ti wà nídìí iṣẹ́ orin, tẹ́ ẹ mú un lọ́kùnkúndùn yẹn ti tó ọdún mélòó?
Ah, tí mo ti mú iṣẹ́ orin lọ́kùnkúndùn ní ìsìn, kí n má yọ ìgbà tí mo ṣì wò pé mo wà ní choir, because ọmọ máa ń pọ̀ ní choir lóòótọ́ ńgbà yẹn, but àwọn tó bá nífẹ̀ẹ́ orin ló máa pẹ́, ló máa dàgbà síbẹ̀. Ah, jẹ́ n sọ pé bóyá láti 2012 tí mo ti wò pé mò ń compose orin o. Láti 2012.
2012 lẹ ti ń compose orin.
Bẹ́ẹ̀ni.
Ìgbà wo lẹ gbé bóyá single track àbí album alákọ̀ọ́kọ́ jáde?
That is 2019.
2019.
Tọ́lọ́run fàyè gbà mí.
Ṣé album lẹ gbé jáde àbí single?
No, single track.
Èwo ni? Kí ni àkórí ẹ̀?
One Thing I Know. One Thing I Know.
One Thing I Know. Ẹ jẹ́ àti ẹ̀ kọ́kọ́ gbọ́, ká fi yẹn gbọ́ ohùn tìyín náà. Ṣé ẹ kọ lára One Thing I Know fún wa?
Okay.
Àbí èwo lẹ fẹ́ kọ fún wa?
Mo máa kọ.
Ọ̀yá.
One thing, one thing I know. I no go give up láíláí. Bó tilẹ̀ wù kó pẹ́ tó. Ìlérí Olúwa yóò ṣẹ. Olúwa ó yá mọ́ mi gẹ́gẹ́ bó ti fẹ́ kí n rí. Kọ́tá má ṣe lágbára lórí mi. Káyé má ṣe ṣe yẹ̀yẹ́ mi. Ògo tá a dá mọ́ mi. Káyé má sọ̀dà lùpàídà.
Kábíyèsí Olúwa.
Kèṣù má fẹjọ́ wẹ́wẹ́ gba ire ayọ̀ mi lọ. Dákun Elédùà, ṣọ́ ìràwọ̀ mi. Ẹ̀bẹ̀ mo bẹ̀ ọ́ Olúwa, káyé má fògo mi sú mi. One thing, one thing I know.
Ibẹ̀ mò ń dúró dè.
I will never give up láíláí.
Láíláí.
Bó tilẹ̀ wù kó pẹ́ tó.
Hey.
Ìlérí Olúwa yóò ṣẹ.
Hey, one thing, one thing I know. Ọlá, I will never give up láíláí. Jọ bó tilẹ̀ wù kó pẹ́ tó. Ìlérí ayọ̀ yóò ṣẹ. Ìlérí owó yóò ṣẹ.
Àmín.
Ìlérí ọmọ yóò ṣẹ.
Bẹ́ẹ̀ni.
Àlàáfíà yóò ṣẹ.
Yóò ṣẹ.
Ẹ̀mí gígùn yóò ṣẹ.
Yóò ṣẹ.
One thing, one thing I know.
One thing I know.
Hey, Bó tilẹ̀ wù kó pẹ́ tó.
Bó tilẹ̀ wù kó pẹ́ tó sẹ́.
Eh? Mi ò ní give up láíláí, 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 láí.
Láyé mi.
Ìlérí ayọ̀
yóò ṣẹ.
Ẹ wo ọ̀rọ̀ nìyẹn. Wọ́n ti sọ lẹ́ẹ̀kan pé music is spiritual. Music ó wá láti, ó jẹ́ ohun ẹ̀mí.
Bẹ́ẹ̀ni.
Ẹ o, ọ̀rọ̀ náà nìyẹn fún gbogbo ẹ̀yin tí ẹ ti darapọ̀ mọ́ wa lóòrè ní ẹ má jẹ́ á give up. Ìlérí ayọ̀ ó sì ṣe kíni, ó ń padà bọ̀ wá ṣẹ nínú ayé yín, nínú ayé tèmi, nínú ayé àlejò mi lórí ètò lóòrè ní. Ẹ jẹ́ ń ṣe báyìí. Lẹ́yìn ìyẹn, ṣé ẹ tún ti ṣe mí?
Ah, mo ṣe Fìtílà mi. Fìtílà mi, mo ṣe I Wanna Go High for God. Mo ṣe, ah, ó pọ̀ o.
Ó pọ̀ rẹpẹtẹ.
Bẹ́ẹ̀ni, ó ní kan tí mo ti ẹ̀ fẹ́ rántí.
Èyí tá a rèé wò ńkọ́?
Ṣe Agbójúlógún, mo ṣe Agbójúlógún. There is a particular one tí mo fẹ́ rántí, torí orin yẹn, orin pọ̀.
Tẹ fẹ́ rántí.
But màá rántí as mo ṣáà ṣe, I have a lot. Mo kàn tí gbé Sí ojú kan.
Kó papọ̀ sí ojú kan. Yóò ti tó bí 10 àbí?
Ah, ó ti ju 10 lọ.
Á ti ju 10 lọ.
Bẹ́ẹ̀ ni.
Kí lẹ wá ń ṣe tẹ́ ẹ̀ tí tètè wá kó pọ̀ sójú kan ká lè mọ èéní odidi odidi?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ẹ mọ̀, àwọn tó ń kọrin pọ̀ ní Nàìjíríà. Ìdojúkọ left and right. Ó tiẹ̀ nígbà kan tí mo ti pinnu kó tó di pé COVID ó dé ńgbà yẹn tó da gbogbo ẹ̀rù. But lẹ́yìn yẹn, mo wá rí pé ah, tí mi ò bá ṣọ́ra, Ọlọ́run má jẹ́ kí èèyàn ṣiṣẹ́ fún Oníṣẹ́.
oníṣẹ́.
Ọlọ́run má jẹ́ kí èèyàn ṣiṣẹ́ fún àwọn tó ń ṣe piracy. So mo ní láti sit back kí n wo bí mo ṣe ọ̀nà tí mo fẹ́ gbà yọ. And again, mo ò tí ì rí marketer. Bí kì í dẹ̀ ń ṣe iṣẹ́ orin láti market ẹ̀, kì í ṣe nǹkan tèmi nìkan máa gbé speaker.
Dá ṣe.
Mi ì lè dá ṣe. So bóyá mi tí bá wọn tó yẹ kí n bá sọ̀rọ̀ sọ̀rọ̀ ni.
Bá pàdé, Pàdé.
Ẹ̀hẹ́. But mo mọ̀ pé orin tí Ọlọ́run fún mi kò ń ṣe orin lásán tí mo lè dànù síta fáwọn ọmọ Íbò láti
Tẹ́ ṣáà lọ kọ tẹ, ẹ ṣáà lọ tẹ kásẹ̀tì ni pé ẹ jẹ́ bá wa tẹ 100, ẹ já fi ṣe launching.
Bẹ́ẹ̀ ni.
Bàbá sì tún ti jẹ 100 tán, ẹ tún máa wò, ẹ tún ti gbé àwo, oya orin míì tún ti gbágán gbágán gbágán.
Ah, mi ò fẹ́ ṣe oní gbàgán gbàgán.
A tún ti wọ studio.
So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn o, tí a ti gbé nǹkan kan jáde.
Ẹ Ọlọ́run á ṣe. Ẹ jẹ́ ń béèrè ní àwọn àkórí àwọn orin yìí, Fìtílà Mi, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó dàbí nǹkan tó ní ìmísí, tó ní ìmísí. Kí lẹ ṣe máa ń rí ìmísí fún àwọn orin?
Ah, nǹkan tó ṣẹlẹ̀ ni pé kí n tó, mi ń dédé compose. Orin mi máa ń mú story dání. Pé nǹkan kan máa ṣẹlẹ̀ tó máa mú orin yẹn dání. Látorí One Thing I Know. Ó láwọn nǹkan tó ṣẹlẹ̀ sí mi lásìkò yẹn tó jẹ́ pé pẹ̀lú omi ojú ni mo fi compose orin yẹn. Kódà mi, mo, ibi tí kíní yẹn lè dé, mo kàn tí ẹ jókòó, mo kàn ń wo TV lọ́jọ́ yẹn. Mo dẹ̀ mú bírò, mo dẹ̀ bẹ̀rẹ̀ sí kọ. Bí mo dẹ̀ ṣe kọ yẹn náà ni mo ṣe gbé síta. So fìtílà mi náà, ó ní nǹkan tó bá dé. Torí ìgbà míì tó jẹ́ pé tí nǹkan bá po inú èèyàn, tọ́kàn èèyàn pòróró,
Tó pò pọ̀.
tí kò sí ibi tó fẹ́ lọ wájú, tí ibi tó ti ń bọ̀ gan-an tí ò ṣe padà sí. Tó dẹ̀ mọ̀ pé ah, ó mọ̀ pé ó máa ṣe rere láyé. Àwọn tó ń wù ẹ́ gan mọ̀ pé ó máa ṣe rere. But
Ó dà pé kò yọ, ó dà pé kò feasible.
Kò fi, yeah. So mo kàn, ah, fìtílà tí mo gbé dání yìí ò máa gbọdọ̀ kú mọ́ mi lójú. Òun ló bá fìtílà wá. Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So orin mi, mi ò kí ń kọ lérèfé. Orin tí mo mọ̀ pé mo ń kọ lérèfé ni pé bóyá àwọn kan fẹ́ ṣe birthday wa, ẹ kọrin birthday fún wa, orin èrèfé ni a lè mú yẹn níbikíbi. But àwọn tó jẹ́ orin táwọn èèyàn ń gbọ́ tó ń sọ pé à, kò ń ṣe pé mo kàn kọ pé torí pé mo fẹ́ kọrin. Mo kọ torí pé ó ní nǹkan tó ṣẹlẹ̀ tí mo fi kọrin yẹn.
Tẹ fi kọ.
Bẹ́ẹ̀ni.
Ẹ sọ nǹkan kan sí, ṣé ẹ tún máa ń kọrin birthday fún àwọn èèyàn? A fẹ́ ṣe àjọ̀dún ọjọ́ ìbí o.
Bẹ́ẹ̀ni.
Àbí ẹ máa ń lọ ṣe, a fẹ́ lọ ṣe lágbo lágbo káàkiri?
Ah, a máa ń ṣe yẹn dáadáa.
Dáadáa.
Bẹ́ẹ̀ni. A máa lọ ń kọrin ní church, wọ́n máa ń invite wa, a máa lọ church, ìsọjí. Bóyá wọ́n fẹ́ ṣe ìkórè o, a máa lọ kọrin. Wọ́n fẹ́ ṣe birthday, a máa kọrin kí wọ́n, kí àwọn ẹbí wọn.
Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ ń ṣe báyìí. A tún fẹ́ dé òkè lọ́hùn lẹ́ẹ̀kan sí i. Wọ́n ti ń ṣẹ́jú sí mi nínú ilé agodo. Orin wo lẹ tún fẹ́ ká lọ wò ká fi fẹsẹ̀ rajó ká tó wá padà sí ìdí ọ̀rọ̀ tá à ń sọ?
One Thing I Know. Tàbí Ẹ jẹ́ á lọ One Thing I Know.
Ká lọ wo One Thing I Know. Ìyẹn náà wà nínú fọ́nrán, nínú fídíò lórí YouTube.
Ó wà ní YouTube.
Ó dáa, àlejò mi ní ká lọ wo One Thing I Know láti ọwọ́ Ẹwà Àdàbà.
Ká tún fi ẹsẹ̀ rajó lẹ́ẹ̀kan sí i. Tí a bá padà dé, ká wá tẹ̀síwájú náà ọ̀rọ̀ tí à ń sọ. Ẹ kú kalẹ̀, ẹ má tí lọ síbi kankan, a padà bọ̀. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ́ṣin wa lórí Kaftan Television Yorùbá tìyín. Ẹ̀yin o, ẹ̀yin tí ẹ ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, èmi àti àlejò mi Ẹwà Àdàbà, olórin ẹ̀mí lélẹ̀ tó sì jẹ́ pé wọ́n sì tún máa ń ṣe iṣẹ́ aṣọ rírán. Àwọn náà lọ́jọ́ wa lórí ètò lóòrọ̀ ẹ̀ní, àtijọ́ tí ń fi ọ̀rọ̀ jomi tó rọrọ̀ láti ìgbà tá a ti bẹ̀rẹ̀ ètò. Àlejò mi, ẹ kú kalẹ̀.
Yes, ma.
Àṣeyín lálejò ní Kaftan Television Yorùbá wa ń bè. Ẹ fẹ́ ká ṣe yín lálejò ni?
Ah, irọ́.
Ẹ ṣeun gan ni. Ẹ mọ́ bínú sí a.
A bínú.
Ẹ bínú. Ẹ jẹ́ n bèèrè báyìí, iṣẹ́ orin lọ́dọ̀ tìyín, ṣé ẹ wò ó pé iṣẹ́ tí ẹ lè dá dàyà dé ni láì fi nǹkan míì kún, àbí kí lẹ ṣe fojú wo iṣẹ́ orin sí?
Iṣẹ́ orin ó da o. Àmọ́ níbi tó orin dé ní Nàìjíríà ń sìn, bó ò bá lówó, o ò lè ṣiṣẹ́ orin.
O lè ríṣẹ́ ṣe.
Ah, irọ́. Because kó tó, o ti lọ sí studio ó ṣiṣẹ́. Ó dúró báyìí, àwọn ẹnìkan kan ò tí ì gbọ́ o. Wọ́n tún gbọ́dọ̀ gbọ́ orin yẹn.
Bẹ́ẹ̀ni.
À ń gbígbọ́ kì í ṣe pé kò kọ̀ play ẹ̀. Wà á tún promote orin yẹn.
Bẹ́ẹ̀ni.
Owó ló máa gbà.
Owó ni.
Platform oríṣiríṣi wà á sanwó.
Promotion.
So ẹni tí ò jẹun kánú kò lè ṣiṣẹ́ orin single handedly ní Nàìjíríà. Àyàfi tó bá jẹ́ pé ó ní alátìlẹ́yìn tàbí ó ní promoter tó wà legit.
Tí wọ́n ń gbowó lẹ̀.
Tó ń gbowó lẹ̀.
Ah, tó wà legit. Mo heyín omi ni o, mo he mú. Ṣé àwọn kan wà tó wà legit ni?
Ah, tó jẹ́ pé onídùúró gidi, promoter tó stand still pé.
Tó ṣe sàn.
Yes, because kì í ṣe gbogbo orin náà ni. Ṣé ti yé yín?
Ó yé mi.
So promoter ó ṣe pàtàkì. So orin ò kí ń ṣe eré ọmọdé mọ́ ń sìn ní ìwọ̀nba nǹkan tèmi ti rí o.
Ó túmọ̀ sí pé ó ṣe pàtàkì kí èèyàn wá iṣẹ́ kan láti máa fi gbá lẹ́gbẹ̀ẹ́.
Lẹ́gbẹ̀ẹ́. Tó bá léèyàn tó ń ràn ẹ́ lọ́wọ́, wá iṣẹ́. Because tó bá ní oníṣẹ́ oṣù gan ní orin, owó tó fẹ́ ná sórí orin lóṣù, ó ju salary ẹ lọ.
Ó ju salary lọ.
Bẹ́ẹ̀ni. That's tó bá lọ standard studio, tó máa fún ẹ ní sound gidi. Ah, owó ni.
Owó ni.
Bẹ́ẹ̀ni. Àwọn studio míì, bó ò dẹ̀ fún wọn ní advance báyìí, bó voice, ibi tó voice ẹ máa jẹrà. Tó bá jẹrà.
Ibẹ̀ ló máa dúró sí.
Wọn ò ní pè ẹ́ gan. Ìwọ ló tún máa máa, so kò ń ṣe child's play.
Gẹ́gẹ́ bí olórin ẹ̀mí tí ẹ̀yin jẹ́, kí lẹ̀yin wò pé bóyá àwọn olórin ẹ̀mí o tàbí àwọn olórin ẹ̀mí náà ni tí wọ́n tún lè ṣe láti tún rí pé iṣẹ́ orin ẹ̀mí tún ń dàgbà sókè sí?
Iṣẹ́ orin ẹ̀mí, ìfẹ́ ni. Because nǹkan tí iṣẹ́ orin lè fi dàgbà sí ni pé èèyàn tó ti lórúkọ, tó bá bojú wẹ̀yìn pé àwọn kan náà tó ń kọ orin yìí, wọ́n nídìí kán fà wọ́n sókè, kán gbìyànjú. Kó má dàbí pé àwa ni, àwa ni, àwa ni.
Àwa nìkan
Àwọn èèyàn fẹ́ gbọ́ something new.
Orin tuntun.
Ṣé dẹ̀ rí àwọn tó wà nílẹ̀ yìí, àwọn náà mọ̀ ṣe, but torí kò sí olùrànlọ́wọ́ ni. So táwọn tó ti lórúkọ yẹn kán fa àwọn láti fi ran ara wa lọ́wọ́. So orin ẹ̀mí máa tún dàgbà sí, àwọn èèyàn á tún gbọ́ nǹkan míì sí. Ẹlòmíì, ẹni tó sì máa mú, tó sì máa gba ọkàn ẹ̀ sọ́dọ̀ Ọlọ́run.
Ara àwọn tó sì ń bọ̀ yẹn ni.
Ara àwọn tó sì wà nílẹ̀ yẹn ni. So tí irú ẹni yẹn ò bá dìde tí kinní yẹn kú mọ́, ẹni tó fẹ́ jèrè ọkàn ẹ̀ yẹn náà kò ní, ó ṣe é ṣe ìgbàlà.
Ó ṣe é ṣe kó má rí
So kán wò pé, à, Àwa tí lórúkọ wọn ti mọ̀ wá, a ti ṣiṣẹ́ oríire nídìí iṣẹ́ orin ìgbàlà yìí.
Iṣẹ́ kíní.
Ẹ jẹ́ ká tún fi káwọn tó ń bọ̀ náà tap current wa dìde.
Láti ara wa.
Bẹ́ẹ̀.
Ṣé ẹ̀yin wá rò pé àwọn olórin tó wà níta ń sìn, àwọn tí wọ́n ti dé òkè, àwọn tẹ́ ẹ̀ ń sọ yìí, ṣé ẹ rò bí wọ́n ń ṣe àbí wọ́n ní ẹ̀mí láti máa ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn láti fa?
Èmi ò, mi mọ̀ o, mi ì lè sọ o.
Ẹ lè dáhùn.
Mi ì lè dáhùn because bí èmi náà ṣe ń wò pé mò ń grow pé, ah, ṣe báwọn kan náà ti wà wájú tí ẹ jẹ́ kí n tiẹ̀ bá wọn sọ̀rọ̀. But ẹ mọ̀, ó lè jẹ́ pé social media, ó lè má jẹ́ àwọn gan ni wọ́n handle social media wọn, so kò, wọ́n ò fẹ́ bóyá àǹfààní tó bá mọ̀ personally tàbí tó bá rí pé èèyàn báyìí mú èèyàn kan báyìí wá fún mi lé mi lọ́wọ́ lọ́fẹ̀ẹ́ rán lọ, but mi ì lè judge anybody, mi ì lè sọ pé
Ọlọ́pàá àwọn ẹ̀sìn. Fà lé mi lọ́wọ́. Ṣùgbọ́n ẹ̀yin, wọ́n ní ìrírí náà ni àgbà, kìíní. Ẹ̀yin ti ní ìrírí pé ẹ ti bá àwọn ẹyọ kan àbí méjì sọ̀rọ̀ tó jẹ́ ìjákulẹ̀ lẹ bá pàdé.
Ìgbà mí message yín kò ní deliver dọ́dọ̀ wọn. Kò ní dọ́dọ̀ wọn.
Kábíyèsí Ọlọ́run.
Kì í dẹ̀ ń ṣe bí pé bóyá Olúwa ẹ̀ fẹ́ tọrọ owó, but ẹ jọ̀ọ́, báwo lèèyàn ṣe lè rìnrìn yẹn tó máa rìn láàrin yìí?
Rìn kọ́lọkọ̀lọ báyìí o, báwo lẹ a ṣe lè rìn o tí ó máa fi ṣe.
Torí ẹ̀yin ti wà níbẹ̀. So mi ò judge èèyàn kankan, but nǹkan tó bá lè ṣe láti fi wò pé, ah, ẹni náà ń jẹ́ àǹfà lọ́wọ́ sókè. Kàn ṣe kó rin ẹ̀mí yẹn lè tún grow sí.
Kàn máa gbìyànjú. Ó lè tẹ̀síwájú sí i.
Bẹ́ẹ̀.
Àmọ̀ràn rè láti ẹnu àlejò mi ìyẹn fún gbogbo wa tí a ti wà lókè. Ìbá ṣe olórin ẹ̀mí, ìbá ṣe gbogbo iṣẹ́ kan tàbí méjì tí ẹ bá ń ṣe. Wọ́n ní tí ẹ bá rí àwọn ọmọ kéékèèké tó ń bọ̀ lẹ́yìn, ẹ jẹ́ ká gbìyànjú, ká tiraka láti fà wọ́n náà dókè nítorí ẹ̀yin náà ẹ máa rántí pé ibì kan náà lẹ́yìn náà ti bẹ̀rẹ̀. Ẹ̀yin náà ẹ ṣàdédé jí kẹ́ bẹ̀rẹ̀ lókè, àwọn nǹkan kan ló jápọ̀ ló jápọ̀, tó fi di odidi lọ́dọ̀ tí yín. Bíbélì náà sọ ó ní, gbogbo ìwọ tí a bá ti gbàlà kó sì dìde náà fún ìgbàlà tí ọmọ ẹlòmíì.
Hello.
Àmọ̀ràn ni láti ọ̀dọ̀ àlejò mi. Èmi kàn ṣe agbẹnusọ kínkín náà ni. Ẹ jẹ́ ń ṣe báyìí. Ẹ jẹ́ ń sáré padà sí ìdí iṣẹ́ aránṣọ. Ṣé iṣẹ́ yìí, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn ló wà nílé ni wọ́n ń lérò, wọ́n ní èròǹgbà láti ṣe iṣẹ́ aránṣọ, fashion designer. Ṣé ẹ̀yin lè gba èèyàn lámọ̀ràn pé lọ kọ́ iṣẹ́ yìí kó máa ṣe, ṣé ó lérè lórí, ṣé ó tó gbọ́ bùkátà?
Iṣẹ́ tó dáa ni o. Ó lérè lórí, ó gbọ́ bùkátà, ó san gbogbo bills. Bẹ́ẹ̀ ni, torí iṣẹ́ fashion designer ní ìsìn, ó ti gbòòrò gan. Ó ti, kò dẹ̀ ń ṣe iṣẹ́ tó kùtà torí a máa wọṣọ.
Bẹ́ẹ̀ ni, a ní rìn ní ìhòhò.
Kò sí. Kódà gan àwọn tó ń ta ready made, èèyàn kan ló rán.
Bẹ́ẹ̀ ni o.
Ibì kan ni aṣọ yẹn ti jáde. Bó jẹ́ factory náà ni, mass kìíní ló máa gbà. Àwọn èèyàn ló wà níbẹ̀. So kò ń ṣe iṣẹ́ tó kùtà rárá. Mo lè gba èèyàn níyànjú pé kọ́ kó tún kọ́. Àwọn family kan wà tó jẹ́ pé iṣẹ́ yìí ló ń ṣe. Tó bá ti kọ́, tí ìyá àti bàbá mọ̀, wọ́n tún fi ń lé ọmọ lọ́mọ, ọmọ náà tún fi ń lé ọmọ lọ́wọ́. So iṣẹ́ tó dáa ni.
Iṣẹ́ tó dáa ni.
Bẹ́ẹ̀ ni.
Ẹ sì ti sọ fún wa lẹ́ẹ̀kan náà pé bí èèyàn bá jáfáfá nídìí ẹ̀, ọdún kan ti tó láti fi mọ̀.
Ó ti tó. Láti fi mọ̀. Láti fi mọ̀.
Àwọn ìrírí wo lẹ ti ní pẹ̀lú à ń kọ́ ọmọṣẹ́ níṣẹ́ nídìí iṣẹ́ aṣọ àti nídìí iṣẹ́ orin méjèèjì?
Èwo ni kí n kọ́kọ́ sọ?
Ètò ẹ kọ́kọ́ sọ ti aṣọ, ti fashion designer.
Ṣé rí táṣọ ẹ, yàtọ̀ sí táwọn customer. Ọmọ mi, wọ́n tì. Nǹkan tó bí mi fẹ́ ni mo wá ṣe.
Ni mo fẹ́ ṣe, kò tí ẹ ní, kò ní interest, kò ní passion.
Irú wọn. Bá lo 10 years ńbẹ̀. Bá lo 10 years ńbẹ̀. Waste of time. Ọmọ mi kẹ̀dẹ̀ rèé, kẹ́ ẹ tó sọ pé báyìí, ó ti ṣe, ó ti mórí yín wú. Irú wọn ló máa ń tètè dé ibi iṣẹ́. Wọ́n ti máa clean everywhere, ṣe everything tó máa work. But èyí tó jẹ́ pé àtì wá ni. So torí ẹ, àwọn fẹ́ gba àwọn òbí níyànjú pé ẹ máa bi ọmọ yín pé kí ló fẹ́ ṣe.
Ṣé ẹ ti ń gbọ́?
Ẹ má sọ pé nǹkan tí mo fẹ́ kó ṣe ni wàá dẹ̀ ṣe. Torí tẹ bá ní nǹkan tẹ fẹ́ ni, ẹ kàn máa lọ waste owó ni. Nǹkan tó fẹ́ yẹn ló sì máa padà lọ ṣe. So kí wọ́n má ti ọmọ kankan pé lọ ṣe nǹkan báyìí. Ẹbí. Tẹ bá rí pé choice ẹ̀ yẹn kò ní dá, ẹ wá advice ẹ̀. Ó tán.
Ẹ ṣeun. Tí nídìí iṣẹ́ orin ńkọ́, pé à ń kọ́ ọmọṣẹ́ káàkiri?
Oh, iṣẹ́ orin dùn because ẹnikẹ́ni tó bá ń kọrin láyé yìí tó dẹ̀ mú lókùnkúndùn, ó jẹ́ pé orin yẹn ó jẹ́ nǹkan tó ń dùn mọ́ ni. Torí ẹ ló jẹ́ pé no matter the irú nǹkan tí èèyàn lè dojúkọ nídìí iṣẹ́ orin, níwọ̀n ìgbà tí ìwọ tó ń kọrin yẹn tó ń derive joy níbẹ̀, o ò ní fojú, o ò ní, wà á máa kéré àwọn nǹkan àdojúkọ yẹn because passion. Iṣẹ́ orin tún yàtọ̀ sí iṣẹ́ tailor. Passion wọn yàtọ̀. Ẹlòmíì bí ń ṣe wà yìí, tí nǹkan kan bá ń ṣe mí, orin ni medicine mi. Kí n ṣáà gbọ́ orin, mo ti wà okay. Àbí tí n bá tún wò pé favourite song wo nínú orin tèmi fúnra mi tí mo kọ pé èwo lórin tí mo nífẹ̀ẹ́ sí jù, tí bá ti gbọ́ ara mi máa yá, kò sí nǹkan tí mo lè máa rò. But ṣé mọ̀, ẹni tó ń ṣiṣẹ́ orin, orí tútù, orí gbígbẹ. Àwọn instrumentalist gbogbo ẹ̀ wà lóríṣiríṣi. Ẹ lè lẹ fẹ́ ṣe pro ibi tí ẹ fẹ́ lọ yìí, aago 10 la máa bẹ̀rẹ̀. Instrumentalist tó bá dé, o ò lè ṣe nǹkan kan.
Bẹ́ẹ̀ni.
Instrumentalist dẹ̀ mọ bá ṣe ń disappoint èèyàn tí èèyàn bá tọ́jú wọn.
Bẹ́ẹ̀ni.
So òpó tó di orin mú jù, òun làwọn tó surround ẹni tó ń kọrin yẹn, tó jẹ́ instrumentalist. So oríṣiríṣi challenge èèyàn máa ń ní pẹ̀lú
Lọ́wọ́ èèyàn máa tún dojúkọ pẹ̀lú wọn.
Ọlọ́run ṣàánú.
Ọlọ́run á máa ràn yín lọ́wọ́.
Àmín.
Ọlọ́run á máa ràn yín lọ́wọ́. Ẹ̀yin bẹ́ẹ̀ ṣe ń ṣe iṣẹ́ orin tẹ̀ tó wá ń ṣe iṣẹ́ tailor mọ́ yìí. Ṣé ìkan wa máa dí ìkan lọ́wọ́?
Ìkan ò lè dí kan lọ́wọ́. Torí pé lákọ̀ọ́kọ́, èmi ni creative designer ní ibi iṣẹ́ mi. Mo dẹ̀ ní àwọn tó ń bá mi ṣiṣẹ́. Tó bá pè mí pé wọ́n fẹ́ kí n ṣe design aṣọ fún wọn, mo ní bí mo ti ṣe máa ṣe design mi sílẹ̀. Tórin bá yọjú, mo ní àwọn ọmọ tí mo lè fi lélẹ̀ fún níbi aṣọ rírán.
Níbi aṣọ rírán.
Tórin bá yọjú, bó ṣe máa, nǹkan ta fẹ́ rán nìyẹn, nǹkan tẹ́ni fẹ́ rán nìyẹn, màá ti sketch it out. Pattern yẹn mo ti máa gé sílẹ̀. Material ta fẹ́ lò, ó yẹ ṣe kó dẹ̀ neat. So finishing yẹn ló wá kù sí mi lọ because tó bá rán tán tó ṣe gbogbo ẹ̀ tán, aṣọ yẹn ṣì máa gba wájú mi kọjá. Kò sí ìrìn tí mo lè rìn pé bóyá mo lọ ṣiṣẹ́ orin o. Mo máa make sure pé eléyìí tó jẹ́ aṣọ tó jẹ́ customer tí wọ́n trust mi pẹ̀lú.
Ẹ̀yin lẹ máa ṣe gbogbo finishing tó kù.
Wọ́n máa rán tán máa ṣe, but tó bá gbé, tí nǹkan tó bá rán ò bá da, wọ́n máa dá padà pé bí mo ṣe fẹ́ ni. So wọ́n ò dira wọn lọ́wọ́ because ọmọṣẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀ ló wà in charge.
Wà in charge.
Bẹ́ẹ̀ ṣe wà yìí, tí n bá design aṣọ fún yín, mo ti ní pattern yẹn lọ́wọ́. Even tí mo ò bá sí nílé, ah, Mrs. Kinní kan ti pé o, ẹ lọ sí bàbá ẹ gbé pattern wọn jáde. Ẹ fi gé aṣọ wọn síta. So bó ṣe jẹ́ nìyẹn.
Ó ga, àlejò mi lórí ètò lénìí. Ọ̀rọ̀ pọ̀ tí mo fẹ́ bá yín sọ, ṣùgbọ́n àsìkò ẹ̀ ṣe kí ni, kò gbà mí láàyè, ó ń sáré. Ṣùgbọ́n ìwọ̀nba tá a ti sọ náà, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ náà la ti rí kọ́ ńbẹ̀. Ẹ sì máa ronú sí orin kan tẹ́ ẹ máa sì fi dágbére fún wa lórí ètò lénìí. Ẹ ronú sí ìkan lára àwọn orin yín ni mo fẹ́ o. Ẹ jẹ́ n wá ṣe báyìí, ẹ bá mi sọ gbogbo ibi tí àwọn ará ilé tí wọ́n ti lè bá yín pàdé pátápátá lórí ẹ̀rọ ayélujára, Facebook o, Instagram o, YouTube o.
Lórí YouTube, Ẹwà Àdàbà náà ni.
Ẹwà Àdàbà yẹn, báwo ni wọ́n ṣe máa kọ?
HEWA, that is Ẹwà. Àdàbà, ADABA. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló máa ń mistake ẹwà yẹn ní E
Ló jẹ́ ń béèrè bẹ́ẹ̀.
H ní tọ̀dọ̀ tèmi ti bẹ̀rẹ̀. Ẹwà Àdàbà mi nìkan náà dẹ̀ ló wà. Bí èmi ṣe kọ́ yẹn nìkan náà ni, kò pé méjì. Ìyẹn ní Facebook àti YouTube. But ní Instagram, Àdàbà Ẹwà.
Àdàbà Ẹwà.
ADABAEWA. So ìyẹn kò sí H ò bẹ̀rẹ̀ ẹwà. EWA ni.
Ló bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀.
Ẹ̀yin ní Instagram.
Bẹ́ẹ̀.
Gbogbo bí tẹ́ máa ti bá àlejò mi pàdé, gbogbo ẹ̀ náà ni wọ́n ti ṣàlàyé fún wa. Ẹ lọ bá wọn lórí YouTube, ẹ lọ bá wọn lórí Facebook, ẹ lọ bá wọn lórí Instagram. Gbogbo nǹkan tẹ́ bá sì tún fẹ́ mọ̀ nípa wọn, ẹ bi wọ́n. Gbogbo ẹ̀ náà ni wọ́n máa ṣe àlàyé fún wa. Bá ti wá ń sọ̀rọ̀ lọ yẹn, tá ti ń sọ̀rọ̀ lótòtó rọ̀, ó dá mi lójú pé ẹ̀yin náà ti rí ẹyọ kan tàbí méjì mú nínú gbogbo ọ̀rọ̀ tá ti sọ. Kì í sì dùn kó pọ̀, ṣókí, òun náà ni àwọn bàbá mi pè ní ọbẹ̀ oge. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ Ayọ̀olúwa ṣeun ńlá fún mi, aláṣàkẹ́ tìyín gangan tí ò common. Tẹ́ bá fẹ́ bá èmi náà pàdé, ẹ bá mi pàdé lórí Facebook @Ọ̀nàbàjọ Ọláwálé, lórí Instagram Ọ̀nàbàjọ Ọláwálé, lórí YouTube Ọ̀nàbàjọ Ọláwálé. Ẹ lọ subscribe lórí YouTube channel mi, ẹ lọ follow mi lórí Instagram, ẹ follow mi lórí Facebook. Gbogbo nǹkan tẹ́ bá fẹ́ mọ̀ pátápátá nípa mi náà lẹ máa mọ̀. Tó bá jẹ́ orí Kaftan Television Yorùbá lẹ ti fẹ́ bá wa sọ̀rọ̀, @KaftanTV Yorùbá, ẹ tẹ gbogbo àwọn àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí wa, gbogbo ẹ̀ náà la máa rí, tá sì máa dá yín lóhùn. Tẹ́ bá ní ọ̀rọ̀ kan tàbí méjì tẹ́ fẹ́ bá mi sọ, tàbí ẹ ní ìpolówó ọjà tí ẹ fẹ́ kí n bá yín polówó, ká jẹ́ kó gbogbo yín jẹ, ẹ̀yin ṣáà ti tẹ àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí mi, mo máa rí ń bẹ̀. Ẹ ò kó tó wá di pé a máa dágbére pé eré àtayọ̀ náà láti fi pàdé lóòrọ̀ ọ̀la. Àlejò mi, mo ti ní ẹ fi orin kan dágbére fún wa lórí ètò lẹ́ni, bóyá kẹ́ ẹ gbé orin kẹ́ ẹ gbé ńlẹ̀.
Fìtílà kan ń bẹ nínú ayé wa, èyí tó ń tọ́ mọ̀nàmọ́ná sínú ìrìnàjò wa. Fìtílà ayé mi, dákun má ṣe wọ kúkú, dákun má ṣe kú, kó máa jó lọ. Olúọ̀run, bá mi ṣọ́ fìtílà mi, kí má dẹni àná, káráyé má parawọ̀ mi. Ìràwọ̀ tó yọ, tó yọ téńté yìí, bá mi ṣọ́ dalẹ̀, kó má kú mọ́ mi lójú. Ògo mi òwúrọ̀, ògo mi ọ̀sán àti talẹ́, bá mi dáàbò bò. Ọlọ́run ìmọ́lẹ̀, Ọlọ́run ìmọ́lẹ̀, Ọlọ́run ìmọ́lẹ̀, ó dọ̀wọ́ rẹ.
Ee, ó dọwọ́ rẹ o bàbá. Gbogbo fìtílà ayé wa tó ń tàn, Elédùmarè túbọ̀ máa bá wa bu òróró ayọ̀ sí, kò gbọ́dọ̀ kú láṣẹ Ọlọ́run ọba, ọba mi, ọba òkè. Àlejò mi, ẹ wá bá ń juwọ́ sáwọn ará ilé pé nígbà bá tún padà rí yín lórí ètò Eré Àtayọ̀ náà láti fi pàdé.
Ó dàbọ̀, bye.